Hello, sálàbí mo bá sọ̀rọ̀. Irú èwo náà mọ́níjà. Hello. Ìdídọ́wọ́ dákun, Àlàbí mo fẹ́ sọ̀rọ̀. Owó mi tì, dákun, sí mo lè rán sí. Dákun, máa sọ fún pé mo fẹ́ sọ́jọ́ òbí. January 4 lọ́jọ́ bí mi. Mo sì fẹ́ kálàbí wà ń bẹ̀. Torí mo mọ̀ ẹ́ pálàbí ó máa ń gbé eré lóríṣiríṣi. Tí màá tètè sọ fún nísìnyí, yóò jọjọ́ yóò lóun wá kó o ráyè yóò jẹ gbá ní o. So mo fẹ́ rán sí. Tí ó bá wá ṣe lọ́dọ̀ mi, èló ni ó gbà?
Ẹ fún ọ ní 3 million.
3 million.
Bẹ́ẹ̀.
Ilé pọ̀. 3 million. Ṣé dákun, ṣé orí òfurufú ẹgbẹ́ akọni fún mi ni?
Ẹ̀yin náà mọ̀ pé bàbá máa fi irúfin iná tó dáa.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, ilé pọ̀.
Ẹjọ́ wà náà ni. Ẹ̀yin náà mọ̀.
3 million pọ̀.
Ẹ a máa sanwó àwọn ọmọ onílẹ̀, a máa sanwó ọkọ̀, a lè máa pa iṣẹ́ gbogbo ẹ̀.
Mo dáràn. Ẹ sọ ọmọ ńlẹ̀. Àní ò fi yún ńlẹ̀, fi yún ńlẹ̀. Ìrìn ṣẹ̀ṣẹ̀ MC Musiliu yóò kọ́ ọ̀bọ ìsìn wá. Àwọn ọmọ tó bá ṣe wọ́n rán mi á ná irun bàjẹ́ ni. Ṣọ́ọ̀ṣì rí ti irinṣẹ́ òun. Mo ti ránṣẹ́ ṣe pé Prophetess Esther Ajayi. Ṣọ́ọ̀ṣì rẹ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ kọ́ òun. Ó ti lóun fi kọ́kọ́rọ́ ṣọ́ọ̀ṣì lé lọ́wọ́ ní kọ́ ọ̀bọ ìsìn lábẹ́ o. Á kọlù bóde. Ṣọ́ọ̀ṣì rí ti ọkọ̀ tí wáyà yìí. Ìyún ò ṣòro. Mo ti pe ránṣẹ́ pé oyin alága àwọn ọlọ́kadà àṣàgàkà yóò kọ́ ọ̀kadà kalẹ̀ àti mẹ́ríwá. Òun ni ó bá ara yín o. Ìrànlọ́wọ́ tó kàn sọ fún mi nípa sọ fún tí yóò bá wá. Yóò pè mí ní o. Yóò pè mí ní o. Torí tí ò bá wá kó pè mí.
Jíṣẹ́ fún ẹ náà, kò sí wàhálà.
Nǹkan tó bá ń sọ ni pé dókítà Ọlọ́run tí ó bá wá. Gbogbo ti sáré lọ́mọ tí sáré gbogbo ẹ̀ lọ, gbogbo tó lọ́wọ́ mi ní ju 2,500 lọ. Kò sí gbọ́dọ̀ wá wá o. 2,500.
2,500.
Bẹ́ẹ̀ ni.
2,500.
Kò gbọ́dọ̀ má wá o. Mo ti pa àwọn èrè jọ o, kò gbọ́dọ̀ má wá o. 2,500 ni, kò sí ẹ̀ka tí ó na yóò kò jíjẹ́ mímú ìrarun ni.
Kò sí wàhálà.
Yígbà mi dá madam bí ló dáná fún wa.
Kò sí wàhálà.
Kò gbọ́dọ̀ má wá o. Kò gbọ́dọ̀ má wá o, 2,500 ní ju 2,500 lọ.
Okay.
Ọ̀dà